Good morning.
Wà níbẹ̀ láti sọ ẹ. Ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ lónìí, ilé Ifá ló ká mi mọ́ ẹ lórí ọ̀rọ̀ ìyá jákujáku Esabod, òun náà ni mo fẹ́ sọ. Ẹ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní pé ọkọ̀ ìjèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Esabod pátápátá, àtẹ̀yìn tó pé ẹ̀yin lẹ́ lọ ń fún lọ́wọ́ pé báyìí nìkan ṣe ń lọ, gbogbo yín ẹ̀ ní jèrè. Ẹ bó bá ṣòkó ka yín lára sí, bẹ́ẹ̀ bá ti ń fún mi lésì báyìí, gbogbo ń tẹ́ bá ti ń sọ báyìí yóò máa padà sórí yín ni. Àdàbí tí kì í bá ṣe pé Esabod ń ba ayé jẹ́, ó ń ba ilé jẹ́, ó ń bọ̀nà jẹ́. A sọ̀rọ̀, ẹ̀yin kan tún sọ yí pé ẹ bákan ló ṣe rí, ṣé ẹ fẹ́ sórí burúkú ni? Torí Esabod ti sórí burúkú, ó ti ṣi orí gbé, ó ti kò rí ayé wá. Tó wáyé pé ní tó ráyé wá ni, gbogbo tó ń ṣe yìí kò yẹ kó máa ṣe. Màá kọ́kọ́ sọ̀rọ̀ kan fún yín lónìí.
Sàmúlẹ̀ aláyé bàjẹ́.
Pé Esabod ti rí já ayé. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àtẹ̀yin tẹ́ bá ń gbọ́rọ̀ tó ń sọ, Esabod ní pé kò sí ti ń jẹ́ ayé, kò sí ti ń jẹ́ ògùn.
Please share this broadcast.
Ó ní kò sí ògùn, kò sí agbára kankan nílẹ̀ Yorùbá mọ́, gbogbo ẹ̀ lọ ti kó lọ.
Good evening.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ àtẹ̀yin tẹ́ ń wò, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Esabod ní pé kò sí ayé, ó ní kò sí agbára kankan nílẹ̀ Yorùbá mọ́, pé gbogbo tí ń jẹ́ agbára àti fáni àti ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀ wọ́n ti kó kúrò. Ṣùgbọ́n mo á fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ tó sọ pé kò sí ayé, pé ayé ò lè ṣòun ẹ, èyí tí wọ́n sà sí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ kò ní ṣiṣẹ́ lára ẹ̀.
Please share, share, share.
Ibi tẹ́ ti mọ̀ wípé ayé ti ń ṣe Esabod, torí àwọn àgbàlagbà tó ń bú ẹ, àwọn ìdáyàn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, torí wọ́n ní ọmọdé búròkò ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń jà ẹ. Àwọn ò ní sọ fún wípé àwọn tí ń bàjá, ṣùgbọ́n mo fẹ́ kó yí ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Esabod, torí pé ìjà táwọn ayé ń bẹ́ Esabod jà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsinyìí, ẹ yóò tabalé, yóò taba oko, kódà yóò taba jẹ́jẹ́ mo jókòó mi, ṣùgbọ́n kò ní taba àwọn tí kò bá tẹ̀lé. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé yóò jọ kàn yín ni o, torí afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kàn ju oko lára. Ẹ Esabod wa tó máa gbọ́ báyìí o, tí wọ́n mọ̀ kó láyà ó ní tó gbójúlé tó fi sọ pé kò sí ayé mọ́. Àkọ́kọ́, mo fẹ́ kó dá wa lóhùn.
Good evening.
Lórí ètò àṣà Yorùbá la ti ń sọ̀rọ̀.
Good evening, good evening, good evening. Kindly share this broadcast.
Tó o bá tó wá lé lẹ́nu sìn kó o sọ wípé kò sí ayé, kò sí tí ń jẹ́ Ifá, kò sí Ṣàngó, kò sí Ògún.
Ẹ̀sà mẹ́ta aláyé bàjẹ́.
Àwọn wàá sọ fún ẹ pé ayé wà, àwọn tí yóò fàyè hàn ẹ́ á wàá sọ̀rọ̀ ẹ fún wọn. Nítorí pé àwọn bàbá wa nínú ìṣẹ̀ṣe, àwọn lónígbàgbọ́ tí wọ́n lónígbàgbọ́ ni àwọn sì ni wọ́n níbẹ̀rù Ọlọ́run ni.
Tèmítọ́pẹ́ Ajétúmọ̀bí, I sight you. Welcome on board. Kindly share, share, share.
Ìwọ Esabod ò ní jẹ́ èèyàn mọ́ lórílẹ̀ ayé.
Láṣẹ Ọlọ́run.
Èèyàn wà o, agbára sì wà tó jẹ́ tìṣẹ̀ṣe, tó yẹ pé wọ́n lè sọ pé ibi tó wà yẹn kó o dá adìyẹ tó dì í. Tí ò bá dá ẹ lójú, ìwọ sọ pé sọ sínú ọ̀rọ̀ tó bá fẹ́ sọ pé.
Ẹ jọ Ọ̀gá speaker yìí, àwọn tó láyé, àwọn tó nílẹ̀ ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn. Esabod, ó ní kankan tó ń sọ ń bì í sí tó dùn mọ́ mi inú. Wọ́n ní wọ́n lè sọ pé kó o dádìyẹ. Esabod, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó lè dé gbòòrò, kí ẹni tó ṣe fídíò yìí, this is breaking news. Mo sọ fún yín, mo ní Esabod ó ti já ewé ṣẹ̀ṣẹ̀ dé, ó máa máa ṣìṣe káàkiri ni, ó máa máa ṣìṣe sọmọdé, ó máa máa ṣìṣe ságbà, ó máa ṣìṣe débi tí wọn ò ti ní dáríjì mọ́, torí pé ó ti pẹ́ tó ti ń ṣe sọ́ba, tó ti ń ṣe síjòyè. Tó bá ṣe gbogbo ranù tó ń ṣe yẹn tán, á wá gbé pátákọ́rùn àbí kó máa fẹ̀dí síwájú kámẹ́rà. Ẹ lè rò bóyá ó ya wèrè ni àbó ń ṣe comedy. Kò ya wèrè o, ó ń ṣe ìkà deliberate ni. Esabod is a terrorist on our cyberspace, and we, me, let me speak for myself, Balogun Warriors Worldwide, àwa la máa rẹ́yìn ẹ̀ lórí social media yìí, torí pé ìwọ ń sọ pé ó máa jà wọ 90. Ìjà physical kan ló ń sọ o, ó ló fẹ́ balẹ̀ ayé jẹ́ tí wàá fi pé 90 years. Ṣómeye àwọn ọ̀dọ́ tó sì fẹ́ ṣì lọ́nà? Ṣómeye àwọn ọ̀dọ́ tó ti bá yí ẹ̀jẹ̀ tó ti ṣì? Ó ní gẹ́ẹ̀ kan lórí social media, gbogbo ilẹ̀ rí, tó lóun president olóṣó Mandis àbí kí ló ń pè ṣẹ́ni páyọ̀ ọmọ yẹn ti bàjẹ́. Ìgbà kan lọmọ yẹn pariwo síta pé òun find it difficult láti ní stable relationship torí àwọn nǹkan tí ó ti kọ́ lára Esabod. Ẹ rántí pé ọmọ yìí àti Esabod àtàwọn ọmọ kéékèèké lórí Instagram náà máa ṣídìí wá ní, ìyá, báwo lọ yàn yín ṣe dá alóbò òun rí pàǹpà, àwọn yan yín tóbi ju tèmi lọ. Ìyá àgbàlagbà 61 pẹ̀lú àwọn ọmọ kéékèèké Ìbínú àwọn ọmọ yẹn, 21 years, 22 years, tó dàgbà jù nínú wọn ní 23 years. Ẹwà àwọn kéèké bẹ́ẹ̀ tẹ́ Esabod ti báyé wọn jẹ́ lọ bẹ̀tòrí pé àwọn yẹn jóbìnrin, wọ́n dẹ̀ sì kéré, wọ́n sì rò pé àwọn sì ń ja ayé, pé àwọn ṣe, wọn ò tí ì mọ̀ pé ọfà ti wà lára àwọn, wọn ò tí ì mọ̀ pé ọfà ti wọlé sí wọn lára látara Esabod. Torí ẹ̀, ẹ̀yin ọ̀dọ́ jákèjádò àgbáyé, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Pàápàá àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ọmọ Òdùà, ọmọ Odù tó bí ìwà, ẹ jí, ẹ má sùn. Obìnrin tẹ́ ń wò lórí social media yìí tó ń pè ní Esabod kò ṣàdédé máa ṣe rádaràda tó ṣe o. Ó fẹ́ make sure pé òun balẹ̀ ayé jẹ́, òun ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ kó tó di pé ó wábi gbà ni. Torí pé Esabod láyọ̀. Ẹni tí ò bá dẹ̀ ní ayọ̀ kò lè gbàdúrà kí ìwọ kan kó o láyọ̀ débi tó fẹ́ fún ẹ láyọ̀. Yes, kò lè gbàdúrà. Ayé ìgbà kan lọ ní ẹ àgbàlagbà lèèyàn kan ẹ ó gbúdọ̀ ẹ ní 2023. Mo sọ fún yín, ṣẹ́rí ọ̀pá àṣẹ fracas ní tágbàlagbà kan bá ṣe láńgbáláńgbá lórí social media tó máa ṣe, tó ń ṣe bí wèrè, a máa fọ́ ọ̀pá àṣẹ mọ́ lórí, àá fi kàn níkòó ànígbà etí ẹ̀ ní àdẹ̀ nílùú kan má léèyàn lu àgbàlagbà. Ṣùgbọ́n bó tá a bá ka mọ́kànnà, wọn á nà ní pankẹ́rẹ́ àná sáré tí ò ní dúró, kò ní dúró kó bàtà. Torí pé tẹ́ ẹ bá ṣe gbogbo òṣì yẹn tán, ẹ wá kóra yín lọ. Àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ táwa náà ti ń bí, wọ́n máa máa jìyà ẹ̀. Wọ́n wá rò pé ìgbésí ayé tó dáa nìyẹn, àwọn náà á máa ṣòṣì mọ́ra nù. Ìwọ tó bá jẹ́ òbí tó ń gbọ́ mi lálẹ́ yìí, pàápàá ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin sisi màmá, ẹ̀yin slay mama gbogbo worldwide, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe nǹkan tí ẹ lè ní ìgboyà láti sọ pé ọmọ mi, ìwọ náà ṣe nǹkan tí mò ń ṣe. Nǹkan tó bá ń ṣe gẹ́gẹ́ bí òbí, tó o bá lè sọ pé ọmọ mi sórí o, mo ń ṣe ni kó máa ṣe o, má wulẹ̀ ṣe é. Tọmọ yẹn ò bá tiẹ̀ gbọ́n nígbà tó ń ṣe yẹn, tó ń wù ẹ́, tó ń rò pé nǹkan tó ń ṣe yẹn ló dáa, ọjọ́ kan ọjọ́ kan tọmọ yẹn bá bá láwóore pàdé, tàbí tó bá bá ra àwọn fídíò tí àwa ń ṣe yìí, tó bá bá pàdé lọ́jọ́ ọ̀la, tí ojú ẹ̀ wá là tó pé ìyá òun ló ṣe òun lọ́nà òun, á máa ṣépè fún ni lọ́nà òun. Tí ìyá ẹ bá sì wà láyé gan, ó lè cause hatred. Ẹ wo ayé Esabod nínú Christmas wọ New Year, tí gbogbo àwọn abiyamọ gidi, àwọn òbí gidi, ṣé owó ló tún wá kiri ni? Kí ló lọ mú ní Turkey? Ẹ bèrè lọ́wọ́ Esabod pé kí ló gbé sí Turkey tó lọ mú ń bẹ̀? Turkey is just, ó kàn dàbí one of those Arab country ni. Nothing, kò sí kankan tó ń boom ní Turkey. Yeah, life is hard there. Àwọn Turkey pọ̀ ní Germany bí tán wá ṣe refugee láwọn aráàlú Turkey. Àwọn gan mọ̀ pé ìlú wọn ò fi bẹ́ẹ̀ ta sánsán. Talk of economy àbí ìgbésí ayé ìrọ̀rùn, Turkey kan dàbí ibi tó ti lọ kó ra ọjà, ra ọjà bẹ́ẹ̀, kó kúrò, kó lọ tà nílùú bòmíì ni. Bẹ́ẹ̀ ni Turkey ibẹ̀ l'Esabod wá ń ṣe kánpákánpá. Kódà gan, tó bá lọ sí ìlú òmò tí lè sọ pé Dubai, Dubai tiẹ̀ wà far better than Turkey. Ẹ̀wọ̀n gbogbo èèyàn rush lọ Dubai. Dubai ó wà fún tourism, ó wà fún o lè gbé ń bẹ̀ bó ó wà expensive náà, but wọ́n sì túlù wọn ṣe ju Turkey lọ. Turkey kàn gborúkọ kárí ni, àti pé wọ́n produce gbogbo àwọn shine shine, àwọn bling bling, irú àwọn aṣọ tó kété tà yẹn àtàwọn kan bẹ́ẹ̀ ẹ̀hẹ́n. Aṣọ, àwọn aṣọ gidi tó kékeré, àwọn bling bling ṣáná wọlé ẹ̀hẹ́n, ìbẹ̀lẹ̀ ti máa lọ kó. Ó ti yé yín náà. Bígbà táwọn ọmọ Yíbò bá ń ṣe ẹ̀ tó bá ń ṣe Taiwan, Nàìjíríà, bẹ́ẹ̀ ni Turkey ṣe rí in the whole world. Tó kí lẹ Esabod wá fi Turkey bragado mọ́ wa lórí social media, time tí gbogbo òbí, gbogbo abiyamọ gidi Tó ń jókòó sí ibi tọ́mọ wọn wà kán ní fílẹ̀ ọmọ. Ọjọ́ wo lẹ rí Esabod kó gbé ọmọ ọmọ ẹ̀ kó má bá ṣeré rí? Ẹ ṣàkíyèsí pé olórí burúkú l'Esabod ni. No, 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 ẹ̀yin obìnrin tẹ́ wá ń bí, welcome on board. Abídèmí Òrèǹté, welcome on board. Shina Sodiq, welcome on board. Ẹ bá mi tẹ share button bó ṣe ń wọlé yẹn, tẹ share button, please. This is a very important message tẹ́ láti share. Ẹ tẹ́ wà lórí Solomon Adeleke, please share this broadcast. Ẹ tẹ́ wà lórí Adekunle Blog, you can also share as well. Ẹ lè fún wa ní star lórí Adekunle Blog to support this page. But message tá à ń pass fún wa, fún gbogbo àwọn ọ̀dọ́ jákèjádò àgbáyé ni wípé ẹ jí, ẹ má sùn. Gbogbo ilẹ̀ gbọ́ lórí live chat tí Esabod á máa sọ pé òun lè gbàgbé ni o, àmì òun lè dáríjì bẹ́ẹ̀, òun ò lè gbàgbé. Ọ̀rẹ́ kí lajá ń bẹ́kùn ṣe nǹkan tẹ́ rò pé ó ń bá òkété ṣe é sì ń ṣe rò pé Esabod fi tinútinú yọnu sókété ni. Òkété kàn kéwe ni, torí ìwà burúkú tóun náà ti wù, òun ló orí ẹ̀ tó fẹ́ kó yà jẹ́, òun ló jẹ́ kó tún lọ máa líkì àṣẹ Esabod yẹn. Esabod lè láéláé dáríjì òkété. Gbogbo ilẹ̀ mọ èpè tó ti gbé òkété ṣẹ́ lórí social media, wọn àti ìyá ẹ̀. Mo ń sọ fún yín pé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́. Kí ló fà á tí Esabod fi lè jókòó sí Island kí Tina kókó àwọn ọmọ ẹ̀ wá wọ́n ṣeré? Ẹ̀ Anna, wọ́n ní ẹ̀ náà ti bímọ fún bàbá bíi méjì, wọ́n ló tiẹ̀ ti di, ah, ó ti, in fact, kọ́lọ̀ ń ṣàánú ni. Èmi ò fẹ́ máa bú obìnrin torí àwọn ọmọ yẹn sì kéré bẹ̀, wọ́n á jèyà iṣẹ́ tíya wọn ń ṣe. Speaker tó sọ̀rọ̀ yìí, ó fún Esabod àtàwọn ọmọ ẹ̀ ní advice kan. Màá fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ jọ́ tó.
Babaláwo tí ò bá lè sọ ẹ́ dáadé àbí fúnníṣẹ̀ṣẹ̀ tí ò bá lè sọ ẹ́ di, tí ò bá lè sọ ẹ́ dìdàkudà, kí wọ́n sọ.
Ẹ máa gbọ́ o. Cheers.
Ó wà mọ̀ kó wà. Àwọn tó bá ń tì ẹ́ lẹ́yìn náà, tó bá jó níṣẹ̀ṣe, àwọn gbọ́n mọ̀ pé àwọn ọ̀rúnmọlẹ̀ wọ́n padà lẹ́yìn àwọn, torí mọ̀ pé gbogbo tó agbára tó ń lò tó fi ń parọ́ fáwọn èèyàn pé kò sáyé kankan, àwọn kan náà ló wà lẹ́yìn ẹ̀ tó jó níṣẹ̀ṣe, torí mọ̀ pé kò lè jẹ́ àfa, kò lè jẹ́ wòlíì. Àwọn tó di ilé ayé mú náà wà lẹ́yìn ẹ̀ tí wọ́n fi ń rò pé bóyá o jẹ́ nǹkan kan, ṣùgbọ́n láìpẹ́ yìí ló mọ̀ pé o jẹ́ nǹkan kan.
Láṣẹ Ọlọ́run.
Ìwọ Esabod, dì í eléyìí mú. Ẹ̀yin ọmọ tí Esabod wá bí náà, Mo mà kí í pé ẹ mà kú àdánù, ẹ mà kú òfò, òfò mà ṣe yín, jàmbá mà ṣe yín, torí ẹ̀rí ìyá bí yín o.
Ẹ máa gbọ́. Tina Ògúnbàwò, ọmọ ṣé Lẹ́kan lórúkọ bàbá ẹ̀ àbí kí lórúkọ ẹ̀? Láre, Láre lórúkọ bàbá ẹ̀, Láre Ògúnbàwò. Ẹ bá mi kọ́ọ̀tì bíi ẹ̀ tẹ́ bá jọ̀rẹ̀ Tina, ẹ fi ránṣẹ́ sí. Dóò mi ò sí in position láti ṣe lè kò yẹ gan kì í ṣe torí gbogbo wọn ló yẹ kó jẹ̀yà iṣẹ́ ibi tí ìyá wọn ń ṣe. But let me put myself in the spirit realm fún ẹ̀yin kankan tẹ́ ẹ mọ̀ mí, wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ̀ ni. Èmi ò ní ìdá ti ṣàlàyé fún yín. Wòlíì lèmi, born prophet ni. Mi ò lọ wá agbára, mi ò dẹ̀, mi ò gba agbára láti ara sùtánà bí ìjọ mímọ́ àbí sẹ̀lẹ̀ kọ́ ló build mi. No, I'm inborn, inbuilt. So tí ẹ̀mí yẹn bá wọnú mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tínú bá ń bí mi gan, tí èèyàn ṣẹ̀ mí dénúdénú, màá tún máa ṣiṣẹ́ ìránṣẹ́ lára ẹ̀, màá tún máa sin Ọlọ́run látara ẹ̀. So màá sin Ọlọ́run láti ara àwọn ọmọ Esabod torí ìyá wọn ló lórí burúkú. Tina, tó o bá fẹ́ bọ́, tó o bá fẹ́ mórí bọ́, wàá ti ṣọ́ Esabod dáadáa lọ́jọ́ kan tó bá ti wà lórí live chat yẹn. Obìnrin ni ó ti dàgbà, òun náà ti bímọ. Wàá wọnú lé lọ bá mi tó wàá kó fọtí fún ìfọtí olóyè gidi. Wàláì, Ọlọ́run ò lè bí ẹ léèrè, kì í dẹ́ ṣẹ̀ṣẹ̀ fún ẹ. Wàá kó ìfọtí gidi fún fóònù àti gbogbo wọn tó fi ń ṣe ṣáàtì yẹn, mú gbogbo ẹ̀ kó fọmọ́lẹ̀. Ìlú òyìnbó lẹwà, kó pọlọ́pàá, kọ́lọ́pàá wá bá yín dá sí.
Tó o bá fẹ́ bọ́ ni òtínà, tó o bá fẹ́ bọ́ nu ogun tó o wọ̀, ìtorí ìyá ẹ ti ó ti ra bọ́ọ̀sì ogun, tírélà ogun, ó ti rà á lẹ̀ fún ẹ. Torí Wálé àbí kí yẹn ló ń jẹ́ tó ló ń dọ̀bálẹ̀ dìde kiri lọ́jọ́ sí ìyẹn ìṣègọ́nà Ọlọ́run. Tí Wálé yẹn bá fẹ́ ṣoríire láyé, tó fẹ́ mórí bọ́, kóun náà súnmọ́ Esabod, kó ṣọ́ dáadáa, kó fa aṣọ ẹ̀, kó fà á mọ́ra, kó gbó lẹ́ẹ̀mejì báyìí, kó jùlẹ̀, kó má ná o, má gbáyà ẹ létí o. Wálé, Wálé, má nà yá ẹ o, torí wèrè àmọ̀ pé olórí burúkú lẹ́sàbò, olórí burúkú nìyá ẹ, ṣùgbọ́n má nà án. Mo ń sọ ilé fún ẹ gẹ́gẹ́ bí bàbá, torí bàbá lèmi jẹ́ fún ẹ. Conveniently máa bí ẹ lọ́mọ Ọlọ́run, conveniently. Wàá mú Esabod, wàá fà báyìí. Wálé ọmọ Esabod ni mo gbọ́, ọmọ tó bí fún Gaddafi. Wàá mú, wàá fà gidigidigidi, wàá jùlù ṣíà, ṣùgbọ́n má nà án, jọ nítorí Ọlọ́run. Wálé, ṣó ń gbọ́ mi? Má nà yá ẹ o, ṣùgbọ́n oníràtà ti bù so kó mi, wàá mẹ́sàn kó mi fún àti ẹ̀dọ̀ àti fùkúnú ẹ̀, gbogbo àmì gidi, kódà ìṣògùn abọ́nú ẹ̀ kó tó jùlẹ̀, wàá wá jùlù sí àgbẹ̀, wàá pọ̀ ọlọ́pàá. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹyà gan o.
Ṣùgbọ́n ìmọ̀ràn tèmi fẹ́ fún yín báyìí báyìí ni pé tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ lóríire ṣe láyé yín, ẹ sọ kọjọ́ ọ̀la yín dáa, bó jẹ́ àáfàá lẹ́mọ̀, bó jẹ́ wòlíì lẹ́mọ̀, ẹ jẹ́ máa lọ tọrọ kú fún ìyá yín, torí òní ò bá yé yín jẹ́, toró tí ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Speaker ẹni sùúrù, speaker ẹni bó jẹ́ àáfàá mọ̀, bó jẹ́ wòlíì, bó jẹ́ babaláwo, èmi fọlọ́ntì ara mi àti wòlíì. Ìyá ẹ̀gbọ́n mọ̀ pé wòlíì ni mí. Tina àti Wálé gbọ́, ìyá Esabod mọ̀ pé òun bá wòlíì kan pàdé lórí Facebook yìí. Ẹ ó mọ̀ pé òun ṣìyàn blog. Gbàgbé pé ọwọ́ sùtánà bí agbé báyìí, bàbá wa mírí níwájú kámẹ́rà, bàbá wa ń gbárí mọ́ kiri. Gbàgbé ògbó yẹn, kó ṣì dànù ara yín. Tó bá ní pé mi ò ṣe wòlíì, ẹ ìwọ jẹ́ kí n ṣẹ́ èpè méjì fún ẹ. No, wòlíì ò kì í ṣe pé jẹ́ n sọ àsọtẹ́lẹ̀ méjì sínú ayé ẹ. Balo, calm down. Calm down, Balo, calm down. Ṣé màá tó ń pè ní ànọ́sìrí la máa ń pè wọ́n, ànọ́sìrí. Àwọn kan á ní witch doctor, àwọn kan á pè wá ní seer. Seer. Wàhálà, ẹ máa gbúròó gbọ́ lórí social media yìí kó tó di May ọdún yìí. Ẹ máa gbọ́ àwọn kan tá a sọ yìí, bó ṣe máa ṣẹlẹ̀ sí Esabod nìyẹn. Àwọn ọmọ ẹnìkan ló lè gbanú, ló lè ṣẹ́gun ẹ̀. Ìṣípayá tá a fi hàn mí nìyí. This was 7 months, 6 to 7 months ago now. Nígbà tí wọ́n kọ́ lọ sí Turkey ẹ̀ náà ló lọ kó tó dìpọ́n gbowó lọ́wọ́ ẹ̀ o, tó lọ, tó ṣe, tó ṣakọ, ó ṣe fídíò ara ẹ̀ tó gbé sórí fídíò ẹ̀ kínní. Mo sọ ń gbà, mo ní mo rí lójú oorun, mo ní ẹsẹ̀ 6 ló fi ń rìn. Ẹ kàn wọ Esabod bẹ́ẹ̀ ni. Ìdí tó fi ń sọ̀rọ̀ ẹ ni pé ó láwọn kan tó gbójúlé, ó dẹ̀ níbi tó bì lọ, gbogbo tó dẹ̀ belong sí pátá làwa ti rí. Wàhálà ẹ̀ á ti bà gbogbo agbára ẹ̀jẹ̀ á ti kàn yẹ. 6 to 7 months ago, mi màá rántí dáadáa mọ̀, inú last year ẹni ni mo ṣe fún kàn jí láàárọ̀ ọjọ́ ìwà kan tán náà sí live chat ni mo dẹ̀ mo ra sọ̀rọ̀ ẹ̀. Màá wá fídíò ẹ̀, ó ní mi kan tí mo cut. Àwọn ọmọ Esabod, wọ́n tún mi blog, wọ́n fi ra wọn ṣe yẹ̀yẹ́, wọ́n blog mo, ó wà lórí WhatsApp mi, màá repost ẹ̀ one of these days. Mo ní ẹsẹ̀ 6 ni mo rí tí Esabod fi rìn, ẹsẹ̀ ní agbára ẹ̀ wà. Ẹ gbàgbé. Mo ní tí wọ́n bá lè mú kán bù so báyìí, kán gbìn, kán jùlù sí àtẹ́sẹ̀ bá lè kúrò lẹ̀, kán kó fọ́tí fún, ó máa dọ̀bà, ó máa máa bẹ̀yìn ni. Gbẹ̀lẹ́ tí máa pọ̀ ọlọ́pàá tó máa mú. Àwọn ọmọ ẹ̀ ló dẹ̀ máa ṣiṣẹ́ yẹn fún àwọn ọmọ tó bínú ẹ̀.
Because ó ti fún àwọn ọmọ yẹn ní nǹkan jẹ, ó ti sọ wọ́n dọ̀dẹ̀. I'm talking reality here. I'm giving you guys message about.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.